Àwọn ọmọ ogun lẹ̀ ń wò yìí ní ìpínlẹ̀ Kogi. Koiki Media bring the world closer to your doorstep. Àwọn ọmọ ogun ní ìpínlẹ̀ Kogi, láti ìpínlẹ̀ Kogi. Koiki Media bring the world closer to your doorstep. Orin wọn ló ń play yẹn, orin wọn ni wọ́n play yẹn. Koiki Media bring the world closer to your doorstep. Àwọn ọmọ ogun nípínlẹ̀ Kogi, ọmọ Yorùbá náà ni wọ́n. Ọmọ Yorùbá làwọn ọmọ ogun nípínlẹ̀ Kogi. Kò síbi tá a fẹ́ fọwọ́ rọ́ wọn sí. Ọmọ Yorùbá ni wọ́n. Ìpínlẹ̀ Kogi lẹ̀ ń wò yìí. Àwọn ọmọ ogun nípínlẹ̀ Kogi. Kò síbi tá a fọwọ́ rọ́ wọn sí. Ọmọ Yorùbá náà ni wọ́n.
Ìpínlẹ̀ Ọ̀ṣun yá, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀ṣun ó yá níwájú. Ìpínlẹ̀ Ọ̀ṣun.
Àwọn ọmọ ogun.
Ìpínlẹ̀ Ọ̀ṣun náà rò ó ta Ọ̀ṣun lò. Ọ̀ṣun lò. Ìpínlẹ̀ Ọ̀ṣun rò. Ọ̀ṣun rò. Ìpínlẹ̀ Kogi ló wà wájú rẹ̀. Kogi ló wà wájú, Ọ̀ṣun ló ń gbé bọ̀.